前进，高速，
Lọ wájú. Ọ̀pọ̀ eré.
左转，
Yà sósì.
左转圈儿，
Yà sósì lóbìrípo.
慢点儿，右转圈儿，
Ó tó. Yà sọ́tùn lóbìrípo.
大右转，慢点儿，倒车，
Ó tó. Fẹ̀yìn rìn.
倒快点儿，再倒快点儿，
Yára. Yára.
慢点儿。
Ó tó. Arákùnrin ọmọ ilẹ̀ China yìí ló ṣe àga agbàṣẹ ohùn táwọn olóyìnbó a máa pè ní voice controlled chair. Ó ṣèyí láti bá a fi lè máyé rọrùn fáwọn tó ní ìpèníjà kan tàbí míì. Iṣẹ́ kò tíì parí lórí àga yìí, ó kàn sì ń gbé dánwò lásán ni. Lára iṣẹ́ tó kù tí ó ṣe ni láti ṣàtúnṣe sí gbólóhùn tó fi ń pàṣẹ fún àga agbàṣẹ ohùn yìí. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí ẹ̀ dáadáa, ẹ rí i pé ìgbà tó pàṣẹ pé kága yìí yà sọ́tùn lóbìrípo, òsì ni àga yìí yà sí lóbìrípo. Ju gbogbo ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá wá lọ́mọ kékeré ní sàkání yín, ẹ fi fọ́nrán yìí hàn wọ́n, kẹ́ wá bi wọ́n pé ẹ̀rọ àgbà ìyanu wo làwọn náà fẹ́ ṣe lọ́jọ́ iwájú.